Leg go, e go vex o, e go.
Oh!
This leg go vex o.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹjọ́ máa gbé lọ.
A mà kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ tó ń Lọ, lórí Kílárígbọ́ Live TV. Hey! Ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń darandaran ní ilẹ̀ káàárọ̀ òjíire, òun náà mà ló ti di àpérò fọmọ eriwo. Àwọn orí adé, àwọn baálẹ̀, kódà àwọn olóyè tó fi mọ́ àwọn gómìnà ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìyún South West, ni wọ́n ti ń pé bíríkótó pé bíríkótó láti wá ojútùú sí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń darandaran. Bí ọ̀rọ̀ Yorùbá eléyìí tó ní wàhálà ìbímọ rè bí òbí kú mọ̀ àbí kóńdó ṣe bóun ló mú kí ògbóná gbòǹgbò ọmọlẹ̀ Yorùbá eléyìí tí òun jẹ́ Sunday Igboho, òun náà ló mú dìde láti kọ̀yà pẹ̀lú láti dáàbò bo àwọn ọmọlẹ̀ Oòduà lọ́wọ́ àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń darandaran.
Ẹni Fúlàní herdsmen ajínigbé ni ó kò lórí ilẹ̀ Yorùbá.
Ẹ̀já wo pẹ̀lú gbogbo akitiyan àwọn gómìnà lórí ọ̀rọ̀ àwọn Fúlàní eléyìí tí wọ́n ń dá ọ̀ràn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ pẹ̀lú gbogbo akitiyan àwọn gómìnà yìí, ṣé a lè sọ wípé ó lè dènà ogun abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà? Àbí ṣé tí ọ̀rọ̀ àwọn Fúlàní bá ń lọ bẹ́ẹ̀, ṣé kò ní bí ogun abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ wá gbọ́ làbárè lẹ́nu àwọn èèyàn lọ́pọlọ pípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbẹnu sí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n ń darandaran ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìyún South West.
Ó máa dógun abẹ́lé sílẹ̀ ní ó kò pé ó lè dágun abẹ́lé sílẹ̀. Ó ní àwọn kan tó mú bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n ní kò sí nǹkan tó fẹ́ ṣe fáwọn, pé àwọn ní onígbèjọ́ fáwọn náà ga pé ẹni gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ president wa Fúlàní kan náà làwọn méjèèjì. So wọ́n ń pààyàn. Even gan mo ṣe wà yìí, ọ̀rẹ́ mi tá a jọ jáde secondary school nìbàdàn, wọ́n ní wọ́n pa á pé àwọn Fúlàní náà ni pé wọ́n gbọ́ èkí ń lọ sọ́dọ̀ wọn níbi oko tó ń ṣe, wọ́n lọ jẹ gbogbo nǹkan inú oko, ó dẹ̀ ka àwọn mọ́bẹ̀. Wọ́n níbẹ̀ wọ́n ṣe ń bá wọn fà pé ó dẹ̀ wọ́n dẹ̀ pa. So abẹ government kan jọ torí Ọlọ́run, kan bá wá solution sí ní tó wà ń ta ìkógun abẹ́lé mọ́sán. Ọlọ́run á bá wọná àwọn government wa kan tètè wá solution yìí sí. Àrùn ojú kọ́ lélẹ̀, àrùn ojú lélẹ̀ kí sàrùn mú everybody rí bó ṣe ń lọ. Ẹ abẹ wọn ni ló kàn jọ torí Ọlọ́run, kán má jẹ́ kógun wá kún o. Wọ́n ń pa Fúlàní, ń pa Yorùbá gan nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí. Wọ́n sọ̀rọ̀ gan sef Ogun State, wọ́n sọ pé wọ́n tún ti wọ Ogun State náà. Ẹ̀hẹ̀. So lágbára Ọlọ́run, Nàìjíríà ó máa dára káwọn gọ́ọ̀mẹ̀ntì wa. So ní tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé governor, our Excellency for Lagos State, òun kọ́ ló máa pàṣẹ, a máa give order from Abuja. So Buhari yẹn náà dẹ̀ lélẹ̀ ní tó bá sọ ni ṣé pé ó sọ̀rọ̀ wípé ẹni tó bá ń lo nose cover, wọ́n bá ti mú kó lọ bá bíi 2 months, 3 months. So àwọn governor ò ní problem. The problem gangan láti ọwọ́ Mr President kan wá sójú káwọn governor gangan kan parapọ̀ kan ṣe meeting, ó ti ń pọ̀ jù.
Orúkọ mi ni Michael, tí gbogbo èèyàn mọ̀ ń bẹ́gà sí ọ̀hún dára. Lórí àwọn Fúlàní yìí, Ọlọ́run ọba nìkan lọ́ba tó lè gbà wá lé lórí, nítorí wípé àwọn àtijọba wa, àwa yìí náà níjọba. Àwọn tá a wà ń bẹ̀ yẹn náà, àwa tá a yàn wọ́n síbẹ̀ náà lélẹ̀, nítorí wípé àwọn ìjọba tẹ̀yìn wò yìí, wọ́n ń gbìyànjú. Ẹdìyẹ wọn ń làágùn, ìyára wọn ni ò jẹ́ ká mọ̀. Gbogbo wọn ń gbìyànjú lójoojúmọ́ pé kí a lè dópin Fúlàní. Fúlàní ṣé mọ̀ pé Fúlàní náà èèyàn bíi tiwa náà, àti Yorùbá àtàwùsà àti Fúlàní, ìkọ̀ọ̀kan náà ni wá. Báwa ṣe fẹ́ ọmọ tiwa làwọn náà ṣe fẹ́ ẹran tiwọn. A máa tún ní àwọn èèyàn tó ń bá wọn fa case ní abẹ́lẹ̀ tí wọ́n bá bá wọn fà á, wọn ń ṣe ẹranko débi tó wọn máa ṣe àwọn èèyàn lọ́ṣẹ́. Bọ́n ṣe ń pààyàn káàkiri inú orílẹ̀-èdè náà dùn sí i bọ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ọlọ́run ọba nìkan la lè bẹ̀ sí i. Bọ́n pé tìjọba daddy ẹ gbàgbé lórí ìjọ, àwa níjọba ara wa, àwa gangan là ń fi ní ayé nira wa lára. Wọ́n ń gbé gbèsè, a lè ní wọn ò gbé gbèsè. Àwọn tíjọba yàn láti máa gbé gbèsè yìí náà ni. Ṣẹ̀mẹ́ pé a yọ special court kan sáàkiri gbogbo gbèríko wọn ìlú Haúsá yìí, àti like for example sí irú bí Ilé Ifẹ̀ lọ́jọ́ kìíní àná, wọ́n ní àwọn Haúsá lọ pààyàn ní abúlé ọ̀pá 21 something. Benue State náà, most tó ti ṣẹlẹ̀ bíi like 3 years ago, bí Benue ọkọ̀ máa ń wọ lọ́ máa ń pààyàn anyhow. Gbogbo ẹ̀ la gbọ́ lórílẹ̀‐èdè yìí. Àwọn tá a yàn síbẹ̀ láti ṣiṣẹ́ yìí, wọ́n ń gbìyànjú láti ṣe gẹ́gẹ́ bí tara wọn bọ̀. Wọn Fúlàní tá à ń sọ yìí, ó ní ẹnìkan lókè tó yẹ pé àṣẹ tó bá ti lè pa fún wọn ló máa tẹ̀lé. Wọ́n dẹ̀ like màálù ju ènìyàn lọ. Ó dàbọ̀ wọ chairman wa kan lórílẹ̀‐èdè ni tí mo forúkọ bò láṣìírí.
Onígbà kan ṣì ń bọ̀, àwa fúnra la máa jà fún ẹ̀tọ́ wa. Bẹ́ẹ̀ lọ́wọ́ Fúlàní sí ogun sì máa ṣẹlẹ̀. Wàláì súnmọ́ bíi láì mo fọ́ lọ́ba tó dá mi sílé ayé ṣẹ́rí sí, ogun máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, nítorí pé number one, àwọn Fúlàní tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní pé kọ́ máa pààyàn mọ́. Ibi tó ti lọ ń kọ́ wọn màálù wọn, tó ti lọ ń jẹun àná wọn, tó lọ ń fi koríko, tó dẹ̀ ń pa màálù wọn, tó bá dẹ̀ ṣe ń pa màálù wọn sọ̀nà náà ṣe máa pààyàn sí. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe tó gun abẹ́lò. Àwọn gómìnà wa, president wa ní kẹ́ bá sọ̀rọ̀ kọ́ yan ṣe ilẹ̀ wà àná big big forest tó lè túnṣe, tó lè kọ́ wọn wild animal kúrò ńbẹ̀, tó máa dàn wọn màálù wọn síbẹ̀, tó máa fún wọn lọ́fẹ̀ẹ́, tó dẹ̀ máa ṣe kiri, tó máa tọ́jú màálù wọn gẹ́gẹ́ bí ọmọ wọn. Ikọ̀ ẹ̀kọ́ tèmi lè mọ̀ tó gòfin níṣẹ́ lórílẹ̀‐èdè nìyẹn.
Ní tèmi, èmi ò gbà yín pé àwọn gómìnà á rí nǹkan kan ṣe sí ètò ààbò wa o, nítorí pé tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ dẹrandẹran yìí ó ti bẹ̀rẹ̀ láti kájà sọ pé láti bíi 8 years ago ló ti gbilẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Tó bá jẹ́ pé wọ́n rí nǹkan kan ṣe sí, ṣé a máa sọ yín pé ọdún 8 kò tó láti gbé láti dá kínní yìí? Nítorí sí èmi ò gbà yín pé wọ́n rí kankan ṣe sí, wọ́n ò gbé ìgbésẹ̀ rárá àti rárá rárá. Ó ṣeé ṣe kí ogun abẹ́lé kó bẹ́lẹ̀ o, torí pé bí tó ṣe ń lọ yìí, tó bá di ìgbà díẹ̀ báyìí, ó ṣeé ṣe káwọn ọ̀dọ́ ìlú kó má gbà mọ́, kó di pé ó máa di nǹkan tá à ń fi ìbọn àti àdá ká fi ń léra wa kiri. Pé èmi ò gbà yín pé wọ́n rí kankan ṣe sí rárá àti rárá, wọ́n ò gbé ìgbésẹ̀ rárá àti rárá.
Àwọn gómìnà wọ́n ń gbé ìgbésẹ̀. Ara ìgbésẹ̀ tó ń gbé ń gbé láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Àmọ̀tẹ́kùn ló ń bá àwọn criminal, ló ń wá wọn kiri ní ilẹ̀ Yorùbá. Bó tó bá sàkùn Àmọ̀tẹ́kùn sí nípa Ondo State, láwọn herdsmen tó ń tó àti kidnap àwọn èèyàn, Àmọ̀tẹ́kùn wà lára àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láti ensure wípé kò wà rampant. If not, it will have more than that. But a lè sọ pé àwọn gómìnà wọ́n ń try, wọ́n ń gbìyànjú, kí Ọlọ́run kó tó fún wọn lágbára sí i.
Gbẹ̀ngà lórúkọ mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yín sìn tẹ́yẹ sọ, ó lè da ogun abúlé lẹ̀, nítorí pé gbogbo nǹkan tó ṣe ń pa àwọn ara wa yìí, tó bá jẹ́ ọ̀dọ̀ wọn ni bẹ́ẹ̀ ni lọ́dọ̀ wọn lọ́hùn ni nǹkan mi ló ti máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa Yorùbá a ní sùúrù, nítorí àkọ́kọ́ dé gbé ìgbésẹ̀, a máa ń ronú. Ṣùgbọ́n bó ṣe ń lọ báyìí, ó lè jẹ́ ogun abẹ́lé lẹ̀. Wọn ò tí bẹ̀rẹ̀ sí ní gbégbé tèmi ṣe ń rí i. Tó bá jẹ́ pé wọ́n ti ń gbégbèsè ni, a ti máa rí nǹkan tó ti máa ṣe. Ṣùgbọ́n nísìnyí wọn ò tí gbé gbèsè.
Orúkọ mi ni Jamiu Yusuf, everybody mọ̀ mi alias Okokomeki, everybody mọ̀ mi sí. Gbogbo àdè là ń gbàdúrà pàánù ní Nàìjíríà, àmọ́ eléyìí tí wọ́n ń ṣe yìí, àfi káwọn olórí wa kan bá wa pẹ̀tù sí, because ẹni tó bá ń pa èèyàn ẹ̀, ẹni tó kàn ló mọ̀ lọ́rọ̀ Nàìjíríà o. Ẹni tó bá pa èèyàn ẹ̀ á bínú o, á dẹ̀ sọ̀rọ̀. Àmọ́ ṣe ráwọn tó jẹ́ àwọn olórí wa, iṣẹ́ pọ̀ fún wọn láti ṣe fún wọn, because Fúlàní náà ò fẹ́ take it easy pẹ̀lú wa. Àmọ́ nǹkan táwọn Yorùbá gbà lọ́wọ́ wọn o lórí ọ̀rọ̀ pé à ń wá síbi ilẹ̀, à wá sí orí ilẹ̀ onílẹ̀, mi ìrèpó tó nǹkan tó máa pa wá. Ẹ̀ mú ẹran yín, ẹ̀ lọ fi jẹ oko àwọn èèyàn, àwọn olóko á sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ tún yọ̀bọ̀n sí wọn. Fúlàní tẹ́lẹ̀ sànda ló ń lò, ńsìn AK-47 ló ń gbé dání. So possible? So àmọ́ bí wọ́n ti ń rí. So àwọn ìjọba wa kàn jọ tó lọ́hùn kọ́ máa ẹ̀kọ́ pa á tán o. Ṣe wọn pé Yorùbá kì í bínú bọ̀rọ̀, Yorùbá kì í tètè bínú, àmọ́ bínú Yorùbá ò dáa. So kọ́ ló ń jọ kó bá a dáwọ́ ẹ̀ dúró. Àwa náà ń gbàdúrà lọ́lọ́run pé a ní rógun Nàìjíríà o. Tó kò sẹ́ni tó gbèrò ogun sí Nàìjíríà, tó rógun, ogun ń ṣe kéèyàn sùn tìyàwó èèyàn, kò dẹ̀ ṣe kéèyàn máa fẹ́ ẹ̀kọ́ jẹ́ kíní o. So àní a ti gbọ́ àwọn pé àwọn gómìnà kọ̀ọ̀kan wọ́n ń gbègbèsè. Ẹ má lè dárúkọ nítorí olóṣèlú lẹ̀ àwa náà, ẹ má yẹ ká dárúkọ èèyàn, but a gbọ́ pé àwọn gómìnà kan ń gbègbèsè. Bá àti ẹ̀sìn bí à ń gbọ́ ní news, àdẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan náà lórí social media tá à ń wò. So wọ́n sọ pé wọ́n ń ṣiṣẹ́ lé lórí, but àwa kàn máa bẹ̀ wọ́n pé kán jọ̀ kán bá a ṣiṣẹ́ lé lórí, ká má bàa rogun Nàìjíríà, because ẹni tó bá pè yẹn ò ní take it easy o. So lábúrò nìkan gbọ́ àwọn.
Wálé ọmọ Akínbóró, ọmọ Ìbàdàn. Àwọn ẹ̀ tí ẹ́ńtà Buhari ló ṣe lọ́kọ̀ sí ẹ̀. Torí kò yẹ káwọn ẹ̀ kò yẹ kí wọ́n ẹ́ńtà wa. Torí pé kí ni olófún wọn ní chance tó fi wọlé. Tí wọ́n bá fún wọn chance, wò ní mọ́ ẹ́ńtà wa. Torí irú àwọn yẹn kò yẹ kí inú gbóná máa gbé. Àwọn Fúlàní inú gbóná máa gbé mọ́ dáná káàkiri inú gbó ni. Ṣùgbọ́n ẹ tó bá dáko, tó dáko, tó ń gbìn nǹkan gbìn, tó ń gbìn nǹkan gbìn, àwọn ẹran yẹn wọ́n máa dà wá lọ sínú, wọ́n máa dà wọlé, wọ́n máa jẹran. Ẹ máa bá wọn sọ̀rọ̀ pé káwọn ṣe kí ni kó kìlọ̀ fún wọn. Àmọ́ iye àwọn tó jẹ́ gbẹ̀ tá ti padà nù.
Orúkọ mi ni Adébáyọ̀. Ó lè dá wàhálà ogun abẹ́lé sílẹ̀, but èèyàn láti fi ọgbọ́n tó ni.
Tí àwọn kan bá ń hùwà òmùgọ̀, which is tá a pè ní àwọn Fúlàní, àwa tá a jọ́ lọ́gbọ́n Yorùbá, ọpọlọ la máa fi tò àwọn gómìnà, because nítorí pé kì í ṣe ká fèsì wọn, ká dojú ìjà kan wọn ni tó wà ńlẹ̀, because wọ́n ní ìlú tí ò sófin ẹ̀sẹ̀ ò sí. Nísìnyí báyìí, fún àpẹẹrẹ, mo bímọ, ẹ gbébọn, ẹ pọ̀ ọmọ mi pì, èmi wá dẹ̀ lágbára láti pa yín padà. Ojú ẹsẹ̀ mo pa yín padà. Ṣé mọ̀ pé tíjọba bá mú mi, èmi náà tún lọ, mo tún kú, mo tún gbúdọ̀ kú. Ẹ̀jẹ̀ kò wọ́n máa ṣàn ni. Bí kò ṣe pé àwọn ìjọba wa ni ẹ jẹ́ ká bá sọ̀rọ̀ kí wọ́n ṣe nǹkan tó tọ́, kán fòfin tó nǹkan yìí, kán fún wọn ní boundary ibí yìí, kán fi àlà sí ibí ni kẹ́ranko máa jẹ o, ibí ni ẹran ò gbúdọ̀ dé o. Ẹlẹ́ran tó bá dẹ̀ débẹ̀ tó jẹ́ Fúlàní, wọ́n á ṣe kí ni? Bọ̀ tí wọ́n bá ń sọ pé wọ́n fẹ́ lo agbára, wọ́n fẹ́ lo agbára, ogun ni, ogun ńlá ni o. Kò tiẹ̀ yé wa because gbogbo nǹkan tá à ń gbọ́ gan, ẹni tí ó tiẹ̀ gbéra ẹ̀ dìde pé òun fẹ́ face kí kó lè create peace gangan gangan gangan, wọ́n ní Sunday Igboho. Ó jọ pé nǹkan tí àwọn tí wọ́n ń sọ lórí máa yẹn gan sef, ó lágbára gan. Majority ni ò support ẹ̀, tó ń jẹ́ pé àwọn kìíní, because wọ́n ti fẹ́ ti òṣèlú bù. Àwọn gómìnà, àwọn ìjọba wa, wọn ò support ẹ̀ because wọ́n fẹ́ jẹ́ kán fi òfin tó, because wọ́n ti ń kà sí thug àbí àwọn tó oníjàgídíjàgan. Nínú òfin, jàgídíjàgan náà pè é, because kì í ṣòun ló máa ṣe kíni, ló máa dájọ́. Ìsídà kó kọ petition lórí àwọn yẹn kí wọ́n tò wá látòkè. But tí a bá sọ pé a fẹ́ lọ àdá, a fẹ́ fèsì ara wa, èmi ò lè jagun. Mojú Yorùbá ní mímí ò lè jagun o.
Orúkọ mi ni Ọdẹ́rìndé Elias. Kọ́tẹ́ béèrè yẹn, ó ti ń bring ogun abẹ́lé díẹ̀díẹ̀ because ní everyday làwọn Fúlàní Haúsá náà ń wọ Èkó wá, particularly and South West, because kò rọrùn fún wọn mọ́ nílùú wọn pẹ̀lú gbogbo àwọn Fúlàní and all other stuff tí wọ́n ní lọ́hùn. But àwọn gómìnà wa náà àti ìjọba àpapọ̀, ó ní gbèsè tí wọ́n ń gbé, gbèsè tí wọ́n gbé kán jẹ́ kí ààbò yẹn kó túbọ̀ strong dáadáa. A lè sọ pé kán ṣe boundaries because a lè sọ pé kéèyàn kan máa gba visa àbí kán máa lo boundary issues kó tó di pé wọ́n wọ Èkó àbí kán tó wọ Ìbàdàn àbí kán tó wọ Abẹ́òkúta. But àwọn ará òkè ọya lọ́hùn, wọ́n ń wọ ìlú yìí níṣẹ́jú ìṣẹ́jú, particularly Èkó. Wọ́n tèmi kan lè rí sí nìyẹn. Ó máa bí ogun because ó ti bí ogun lẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Ibi tó dẹ̀ safe làwọn tọ̀hún náà ń wá. Èkó tí wá, Èkó tó ń rò pé ó safe, South West tó ń rò pé ó safe ń sìn, wọ́n ti pọ̀ jù wá lọ. So ó yẹ kí àwa gangan náà ń sìn ká dìde bá a ṣe máa safe ara wa ló kù. Ìgbésẹ̀ dáadáa ni bàbá yẹn gbé ní Sunday Ìgbòho. Ìgbésẹ̀ dáadáa ló gbé láti fi checkmate àwọn darandaran, àwọn Fúlàní yẹn ni. Ó dẹ̀ káwọn ìjọba ní South West kan support ẹ̀. Ó yẹ kán support ẹ̀. Àwọn bíi Gani Adams, àwọn Oòduà, àwọn Àmọ̀tẹ́kùn kan parapọ̀ pẹ̀lú bàbá yẹn, kán lè jẹ́ kí àwọn people yẹn náà mọ̀ yìí pé àwa Yorùbá náà a wà á sùn. So ibi tẹ́mi rí kíní yẹn sí nìyẹn. Ẹ wọ́n ò tí ì gbé tó, but à ń fi àsìkò yìí rọ̀ wọ́n kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Àwọn gómìnà ní àti gbogbo àwọn èèkàn èèkàn nílẹ̀ Yorùbá, àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè kan dìde because ó pẹ́ ó yá, kínní yìí ó máa dogun. Tó bá dẹ̀ dogun, wọ́n sọ ẹni máa kó á kú, ẹni máa kó á kú. But kó tó di pé ó máa pọ̀, Èkó yìí gangan ni gbogbo wọn ń rọ́ wá. Èkó ló dẹ̀ save jù ní Nàìjíríà. Wá pé Nàìjíríà, Èkó ló ti bẹ̀rẹ̀. So Ọlọ́run wà pẹ̀lú wa.